I mean, na Baso man.
Yeah, street credibility, man. We about to do something right here, man. This is the street cipher. You understand? And this is the crew. The gang, one love, man. Let the people know 'cause they don't know.
I swear. Yeah, I see the face.
This small pikin dey say Papa make say go wound down. I no fit something. Eh? You dey craze o. Oko see.
They born you.
See?
Ah!
I don't see
Ọmọ wèrè ni ẹ́, ọmọ Ọ̀rẹ́ láti fresh.
Wetin you no fit start for this place? Wetin dey talk so?
Ọmọ wèrè ni ẹ́, ọmọ.
See, this One Love One Nation clip.
Yeah, you already know how the thing goes.
Yeah.
It's a cipher, one gang, one love, one nation.
Yeah,
let the people know, 'cause they don't know. It's I Rap Six chilling here with my niggas, Sakola, anyone, Slim Z and Black Jay Z.
It's your boy, your last.
Yeah, one love.
Yeah, yeah, yeah. You already know time it is. Yeah, yeah, Teddy G up in the beat.
Then I start in the beat, man.
Ah.
You know one flows, when it's tricky flow. Tí máa fẹ́ mi lọ, táwọn people kan máa follow. Torí mo lẹ́nu gan, mo lẹ́nu tí a bá kúrò, bọ̀ mo lẹ́nu gan bí èlé mi tó máa ṣe padà follow. Look at me, I'm very nice. Smoke me is very nice. Tó bá mọ̀ wá mọ́ lámìdé, tó bá ṣọ̀kọ̀ wá tún mọ́ nice. Okay, ta ló fẹ́ gbórí wọlé kó bọ́ọ̀lì?
Six eight.
Song lélẹ́yìí, ẹ má jẹ́ kí anybody cut DJ, oya, let anybody cut
You know now. Six Bubble. Chabla. Yeah, say me, I'm killing this rap shit. I'm making it like bitch. It's me, Rap Six, I'm looking down, just fuck you like freak. In case you wanna know, we killing the street. We making them feeling weak. Oh, we got the gangs and we the love one nation. Chilling for you, Buka, this is who we are, fear nobody, Asian. We killing it, making it lyric and clean. Oh. It's freestyle, peace, rap six won't fuck up, but no, I'm giving them lyric stuff like you well know.
Yeah.
Well, you don't know, say, street don't know.
Oh.
When we the street fellow, we popping low.
No.
Yo, yo, killing the enemy, making the go down and looking at people, because in the middle and making them looking at who?
Woo! Yeah, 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 yeah.
Yeah, yeah, yeah.
Yeah, Wá ṣe, wá ṣe, wá ṣe, wá ṣe, oh, ló ṣe.
I see my last go carry Yeah.
Okay.
Ó ṣe, filẹ̀.
Ó ṣe ń lọ wá. Ìgboro ayé.
Hey.
Okay na.
Filẹ̀, filẹ̀, filẹ̀. No Teddy G up in the beat. Olas, you already know time it is. Yeah. Famous, dash me money, dash me. I get the money, get the everything when I like. I dey spend when I like, I dey see when I like. Many people want me, many people want to try. Yeah, filẹ̀, filẹ̀. Àwọn tèmi yapa níbí, àwọn tèmi goons mi, àwọn goons mi gan, àwọn goons mi yapa, àwọn goons mi mẹ́ni, àwọn goons mi mẹ́ni bí àwọn tó ká ti mẹ́ni. Yeah. Yes.
You already know the deal, man.
Ah,
Easy.
Yeah.
Mo ní ṣara sáwọn ọmọ ìgboro, mo ti bínú, mo ti gbòòrò, mo yàtọ̀ sáwọn tó dòrò, mo fi wọ́n pọn mi sí dòrò. Èmi kékeré àtàrí tó ṣe fi bọ́jú. Ẹ sọ fáwọn enemies, ẹ sọ fún wọn kan wojú. Ẹ̀yin tí lè rojọ́, ẹ̀yin tí lè sọ̀rọ̀ jù. Mo yàtọ̀ sáwọn rappers tó ṣe rè bójúbójú. Ṣẹlẹ̀ tán wọn tán káńtó ń gbé yàwó yàwó wọn ló máa gun ẹkún ilé ẹ̀jẹ̀ gbádùn ẹ̀fọ́ ọdún ẹ̀fọ́ ládùn. Àwọn ilé jẹyàn all the time ní carnival, ṣùgbọ́n wọn kì í dédé bínú tí ó bá ní bá. Ìwọ ṣáà ti gbà fọ́gẹ́ kó dẹ̀ ní ìtẹríba. Ìwọ náà máa ṣe bó ṣe wù ẹ́. Bí ọba, àfà ìjọba, èmi ń jẹwà, èmi àjọní rap, ẹ pè mí bàbá, araba ní bàbá, ẹni abálábà ní bàbá. Wọ́n lé wa wọn ò bá, wọ́n padà wá tẹríba. Èmi àti anyone àti jáwé oríjì. Láti máa pa
Ó ṣe bàbá.
Ṣe lára mi gbọ̀n, ọmọ yẹn ṣe ń gbọ̀n. Èmi lórúkọ, máa wulẹ̀ pé mi lẹ́gbọ̀n. Ṣe bóun tí mo fẹ́ jẹ ni ò jẹ́ kí n gbọ́. Èmi àbí ojú.
Ọ̀yá, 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 bó ṣe ń lọ, bó ṣe ń lọ, àwọn tèmi gan mú fíìlì wọn pa. One Love One Nation náà ni. Bá ṣe ń lọ, ara filẹ̀, ara filẹ̀, gbogbo ilé gangan ni wọ́n fẹ́ máa filẹ̀. Ní gbogbo ayé wọ́n ti fíìlì wa gan nísìn. Yeah, One Love One Nation náà ni, yeah, na Oya, one love, one nation.
Guy, bad
It's Gazi Clef Productions.
I said I yahoo yahoo, 'cause I'm getting the